Ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Accra and beyond. Iléeṣẹ́ QH Radio tá wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ kú àfọmọnìyàn ṣe o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín o, ẹ kú etígbọ̀ wa o, nítorí pé ìfẹ́ wa lẹ ní. Ṣé ká má parọ́ fún yín, kò sí nǹkan tá à ń sọ tó jẹ́ pé a lè sọ pé bóyá ẹ̀ tiẹ̀ wá gbórú ẹ̀ rí. Kò sí ètò tá à ń ṣe. Lóòótọ́ ni pé àwọn kan máa ń kan sára sí wa pé a kú iṣẹ́ o, pé àwọn ń gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ̀yin èèyàn, kò sí nǹkan tá à ń sọ tí ẹ̀ ti gbọ́rú ẹ̀ rí, ṣùgbọ́n ìfẹ́ lẹ́ní lára wa tẹ́ tó fi rò pé tẹ́ bá gbọ́ gbogbo channels káàkiri kẹ́ tó gbọ́ tiwa náà. A kì í gan pé ẹ ṣé gan ni o, pé lágbára Ọlọ́run etí tẹ́ fi ń gbọ́ wá Ọlọ́run ní jẹ́ kó di. Ṣẹ̀dẹ̀ rí ojú náà tẹ́ ń lò tẹ́ fi ń wò wá, ojú yín náà ò ní fọ́. Gbogbo oríkèéríkèé ara yín tó ti ń wúlò fún yín tẹ́ fi ń lọ tẹ́ fi ń bọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ kó kan ìkankan nínú gbogbo ẹ̀. Ẹ̀yin yẹn wá lẹ́ẹ̀kan sí, a kí yín lọ́tùn, a kí yín lósì, especially gbogbo ẹ̀yin tó jẹ́ pé àfi tí a bá drop fídíò òun lẹ̀ ní wò. Ṣé ẹ mọ̀ pé wíwò tẹ̀ ń wo fídíò wa, àgàgà gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa share ẹ̀ lẹ́yìn tó jẹ́ pé ẹ máa ń share program wa, ẹ̀yin náà ń contribute sínú success wa nìyẹn. Bẹ́ẹ̀ kàn tí ẹ share program wa lásán, ẹ wò ó, ẹ tó share, at least ẹ̀yin náà ẹ ti ń bá wa ra ọjà tá à ń tà nìyẹn. Ṣé mo sọ fún yín pé ẹjọ́ là ń tà, ọ̀rọ̀ làwa ń tà? Tá a bá ti wá gbé ọ̀rọ̀ yẹn dé, tó bá ti dé, á wá di oúnjẹ fún etí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀ máa rere bára wa ṣe. Ibo là ń lọ lórí ètò lásìkò yìí? Kí nìkan tá a gbé wá bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa? Òun ni pé ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, àfọwọ́ Ọlọ́run nìkan ló wà o. Àfi ọwọ́ Ọlọ́run nìkan òun lọ̀rọ̀ Yorùbá wà. Kí ló fà á tí mo fi sọ pé ọ̀rọ̀ Yorùbá àfọwọ́ Ọlọ́run nìkan ló wà? Ni pé láì ń ṣe pé èpè ń ja Yorùbá, ṣebí tí èpè bá tiẹ̀ ń jàyàn, olúwa ẹ̀ náà a máa sáré ń gbà míì pé tán bá pèèyàn ní abì fúnra ẹ̀ rà ẹ̀, ìtàn bàbá wa sọ ni pé onítọ̀hún náà wá try láti pa ìfun ẹ̀ mọ́. Yorùbá ò kì í sí níbi nǹkan kan àfi ká jẹra wa lẹ́sẹ̀. Yorùbá ò kì í sí níbi nǹkan kan àfi kí èèyàn méjì mẹ́ta tí wọ́n jọ gbé the same idea dání, tó jẹ́ pọ́n mẹ́tẹ̀ẹ̀ta nǹkan kan náà wọ́n jọ fẹ́ achieve. Yorùbá ló ní pé kàn mẹ́tẹ̀ẹ̀ta tó máa jẹra wọn lẹ́sẹ̀, at the end ẹnìkankan ò ní gain nǹkan tí wọ́n tán mẹ́tẹ̀ẹ̀ta ń wá yẹn. Ló jẹ́ sọ pé ọ̀rọ̀ Yorùbá ṣé wọ́n fi wá ṣépè ni. Orí àwọn Yorùbá Nation agitators, ibẹ̀ ni mo sì ń bọ̀rọ̀ bọ̀, nítorí pé àwọn nǹkan kan wà tó tẹ̀ mí lọ́wọ́ lánàá, mo sì gbọ́, ó dùn mí, mo gbọ́, ó bà mí lọ́kàn jẹ́, torí kò sí ẹni tí ó máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ kan ìran ẹ̀. Ó wá dùn mí pé ó wá ń jẹ́ Yorùbá sí Yorùbá, agitators to agitators, torí kò tún ṣe Yorùbá lásán, ká tún lọ sórí wípé agitators sí àwọn agitators kan náà ni. Ẹ dẹ̀ wá gbogbo tó wà ń bi ndí kínní yìí o, torí owó náà ni gbogbo ẹ̀ o. Kò sí nǹkan kan tó ń kálukú nítorí ẹ̀, tẹ́nìkan padà mọ́ torí ẹ̀ bù ẹnìkan, tẹ́nìkan ó padà sọ pé rọ́ọ̀lẹ́ nìkan ń pa, tẹ́nìkan ó fẹ́ lè fa ẹlòmíì láṣọ ya pẹ̀lú ẹnu. Ẹnìkan bẹ tó jábúrò lóye Sunday Igboho, tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n máa ń sọ pé ẹni yìí ó máa ń gbìyànjú o, ẹni yìí ètò ẹ̀dá, àwọn dẹ̀ rí pé ó ń gbìyànjú, tí wọ́n dẹ̀ máa ń kan sára. In fact, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní wàhálà ti ṣẹlẹ̀ Tó jẹ́ pé àbúrò Olóyè Sunday Igboho yìí ló fi ẹnu sọ̀rọ̀ yẹn, tọ̀rọ̀ yẹn fi wálẹ̀. But mo wá gbọ́ pé àwọn nǹkan kan tó wá ṣẹlẹ̀ láàárín àwọn agitators. In fact, ẹ̀ tá à ń sọ yìí gan, nítorí tolóyè Sunday Igboho, onítọ̀hún gan ti ń fẹ́ di bí agitator nítorí tolóyè Sunday Igboho dẹ̀ ni, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ tiẹ̀ tí mò ń sọ yìí kò jẹ́ mọ́ Yorùbá Nation, straight program ni, straight program. Ṣùgbọ́n nítorí ìfẹ́ àti torí pé ó jábúrò Olóyè Sunday Igboho, ó ti ń fẹ́ di pé tó tiẹ̀ gan ti ń jọ ti Yorùbá Nation. Àmọ́ o, mo wá rí pé àwọn Yorùbá Nation kan tó gbógun dìde pẹ̀lú onítọ̀hún, wọ́n gbógun dìde pẹ̀lú ara wọn sí ara wọn míì náà míì yàtọ̀ fún onítọ̀hún. Màá sọ ẹni tí mò ń sọ, ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá kò tún gbọ́dọ̀ máa nàgà. Ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ kínní kan, ẹ jẹ́ ń polówó ọjà méjì. Ṣe nǹkan mo sọ fún yín pé àwọn kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Tá a bá ti polówó ọjà bíi méjì sí méjì péré náà tiẹ̀ nínà, ọjà méjì péré náà la máa polówó. Ṣé tá a bá ti wá polówó ẹ̀ tán, ẹ̀yin olólùfẹ́ wa, á wà bọ́ sínú agbami ètò torí pé ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ bára wa sọ. Iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀. Wọ́n ti ṣe sínú capsule, wọ́n ṣe sólómi, wọ́n ṣe sí powder. Oògùn tẹ́ ẹ lè lò fún àìsàn tó bá wà nínú ara yín, tó jẹ́ pé tẹ́ ẹ bá ti ń lò báyìí, àìsàn yẹn á dẹ̀ kúrò ń bẹ̀ lọ́wọ́ kan. Gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA, ẹ lọ́ máa rà. Ìwọ tó bá ṣàkíyèsí pé kankan bẹ́ẹ̀ nu ara ẹ̀ tó dàbí àìsàn tó ń yọ ẹ́ lẹ́nu, bóyá ní ikùn ni o, àbí lórí ni o, àbí lójú ni o, àbí nínú egungun, àbí gbogbo ibikíbi ní oríkèéríkèé ara ẹ̀, lọ́mọ́ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA o. Ẹ gbọ́ ìpolówó wọn. Ṣe wá rí lẹ́yìn ìpolówó, màá wá fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà iléeṣẹ́ tó ní iléeṣẹ́ OEA gangan, àwọn náà máa gbé. Kẹ́ wá má gbàgbé pé ọṣẹ kan bẹ tó ń jẹ́ ọṣẹ Túdè, eléyìí tá à ń polówó fún yín. Àwọn èèyàn ti rà lọ́dún tó kọjá, wọ́n dẹ̀ ròyìn ẹ̀ pé lóòótọ́ agbára Ọlọ́run wà nínú ọṣẹ yẹn. Ọ̀dọ́ ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n náà jogún ọṣẹ yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run tó wà nínú ọṣẹ yẹn. Àwọn nǹkan ìbílẹ̀ náà fi ṣe, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ pé Ọlọ́run náà ló fi àmì sí i, torí pé wé àtegbò Ọlọ́run ló ní. Ọṣẹ Túdè jẹ́ ọṣẹ tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá rí pé ọ̀nà òun ti dí, àbáwọn kankan ń dí òun lọ́wọ́ tí ò jẹ́ kẹ́ ẹ rọ́nà lọ, tó jẹ́ pé nǹkan míì tẹ̀ ń fa òtẹ̀yìn lọ́wọ́, gbogbo wọn tó ra ọṣẹ Túdè yẹn, wọ́n ní bọ́n ṣe fọṣẹ Túdè wẹ̀ báyìí, gbogbo nǹkan tó dàbí ìdè ní sọ̀ràǹdìsá wọn, ó dẹ̀ fi àwọn sílẹ̀. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí ọ̀nà àbáyọ, wọ́n rí bá ti ṣe, wọ́n dẹ̀ rọ́nà gbégbá. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó wọn màá wá fún yín ní fóònù nọ́mbà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera rẹ ló jẹ wá lógún o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ẹ bi wọ́n lè nípa ọṣẹ Túdé o. Kẹlẹ́ gbọ́ nípa ọṣẹ Túdé lẹ́nu Quadri Hamzat, ẹnì kan ṣàlàyé fún yín iṣẹ́ wo ló ń ṣe. Ẹ̀yin náà rí i pé ah, àsọṣẹ Túdé yẹn, àṣẹ yìí náà ní ìdẹ̀yọ kan. Ẹ gba fóònù nọ́mbà wọn, +34 603840850. Wọ́n ní ọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK, ṣùgbọ́n nọ́mbà yẹn ẹ lè fi get wọn anywhere, +34 603840850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ìpolówó ẹlẹ́ẹ̀kejì Òun ni tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn máa ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, pàápàá jùlọ ní àsìkò Hajj. Ẹ̀yin tẹ́ fẹ́ di aláàjì tuntun, ẹ̀yin tẹ́ fẹ́ di alájà tuntun, tẹ́ fẹ́ lọ Mọ́kà níwọ̀nba ibi tó kù kí àsìkò Mọ́kà ò tó yìí, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ lókè òkun, tẹ́ wà ní diaspora, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ló dáa fún kẹ́ ẹ bá lọ o, torí pé diaspora làwọn náà wà. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ pè wọ́n léṣe Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat, kẹwàá lẹ́yìn náà ẹ fẹ́ tẹ̀lé wọn rìnrìn àjò, ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí. Ẹ rí pé owó wọn ó wálẹ̀, wọ́n ti dín owó àjì wọn wálẹ̀. Ẹ gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà káwá tẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ni. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kiblatain: +17806802184, +17806802184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +17806802184. Now, ẹ̀yin yẹn wà, ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ọ̀rọ̀ yẹn ní voice nínú o, ó ní voice tí máa play fún yín o. Kí ni nǹkan tá à ń bá bọ̀? Òun ni pé nǹkan tí ẹlẹ́kún fi ń sunkún, òun ni nǹkan tí ẹlòmíì fi máa ń yọ̀. Ètò ń pa olóko lẹ́kún gbà míì, àparò wọn máa ń fi rẹ́rìn. Kò sẹ́ni tí ò mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation kò sí ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tó lọ, ibi tó ti ń bọ̀ àti ibi tó dé dúró. Kò sẹ́ni tí ò mọ̀ pé orí olóyè Sunday Igboho òun ni gbogbo ẹ̀ jálé gbì. Àwọn èèyàn tó ń polongo Yorùbá Nation tí wọ́n já wọn, tí wọ́n pera wọn ní aṣíwájú, aṣáájú nínú struggle yẹn, wọ́n pọ̀ kó tó di pé olóyè Sunday Igboho ní ìjọba gbámú, tí wọ́n dẹ̀ fi wọ́n síbi tí wọ́n fi wọ́n sí yẹn, tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ ń gbàdúrà pé lágbára Ọlọ́run, wọ́n máa jáde láyọ̀ àtàlàáfíà. Pẹ̀lú bí olóyè Sunday Igboho ṣe tún wá wà níbi tó wà yẹn náà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wọ́n tún ń lo oore ọ̀fẹ́ yẹn láti máa fi ẹnu kó bá olóyè Sunday Igboho níbi tó wà. Ẹnu tí wọ́n wá fi ń kó bá olóyè Sunday Igboho látàrí pé nǹkan tó lóyè Sunday Igboho rán ẹlòmíì lẹ́lòmíì ò sọ, nǹkan tí iṣẹ́ tí olóyè Sunday Igboho rán ìgbìmọ̀ míì làwọn ìgbìmọ̀ míì ò wá jẹ́. Ẹlòmíì wà tí pé kò bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ wọ́nà wọn rí, àmọ́ tó bá jáde síta alẹ́ yẹn kúlé ẹkú dédé àsìkò yìí o, olóyè Sunday Igboho rán mi sí yín, bẹ́ẹ̀ kò dẹ̀ rí olóyè Sunday Igboho gan rí. Ibi táwa ń lọ ń bẹ̀ ni pé ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ṣe mọ̀ pé ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tí olóyè Sunday Igboho ní pẹ̀lú àwọn ẹ̀yà èèyàn kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators míì ni wọ́n dá lẹ̀ nítorí pé wọ́n ti máa ń sọ̀rọ̀ jù. Ẹlòmíì á máa ṣépè fún àwọn kan látàrí pé ó ń ṣe bí ẹni tó gbà fún olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho gan ò dẹ̀ ránṣẹ́ kó máa ṣépè fún yàn. Ìgbà tó bá wá ṣépè fún onítọ̀hún tán, Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tó wá tó jẹ́ àwọn tó lóyà sí onítọ̀hún náà, àwọn náà bá tún jáde, àwọn náà máa sọ̀kò ọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí míì tí ò yẹ ká máa fetí gbọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tú nípa Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ Olóyè Sunday Igboho dẹ̀ rèé, onínúure ni, ṣùgbọ́n ọmọ ọ̀sán ó ti ń kó pọ́npọ́ báyà ẹ̀. Ẹ máa wo ibi tí mò ń bọ̀ o, kẹ́ máa wo ibi tí analysis mi máa jálé lórí o, ọ̀rọ̀ yẹn máa yé yín sìn o. Pẹ̀lú bí àwọn agitators bí wọ́n ṣe ti là sí méjì, tí wọ́n ti pín sí méjì tó, wọ́n tún ń fi ẹnu àwọn kan wà, wọ́n ń bú Olóyè Sunday Igboho nínú agitators náà. Àwọn kan wà tó yẹ pé wọ́n bú Olóyè Sunday Igboho, wọ́n rò pé àwọn ń gbèjà Olóyè Sunday Igboho ni, ṣùgbọ́n wọ́n tún mọ̀ pé àkóbá náà làwọn tún ń ṣe fólóyè. Gbogbo wa la ní freedom tá a rìn káàkiri bó ṣe wù wá. Lóòótọ́ ibi ò pa Olóyè Sunday Igboho, kò ń dẹ̀ ṣe pé kò lówó lọ́wọ́, but àwọn ò free báwa ṣe free. Ní tó bá wáyé lẹ́yìn pé ká kàn fi àdúrà ràn wọ́n lọ́wọ́, kò yẹ ká máa bú àwọn èèyàn kan tí àwọn èèyàn ò fi wá máa rò pé Olóyè Sunday Igboho ló ní ká lọ bú wọn. Ẹ̀yin yẹn wa, ibi tí mò ń lọ ni pé wọ́n ti wá fẹnu dá wàhálà lẹ̀ sí Olóyè Sunday Igboho lọ́rùn. Ẹnìkan wá ń bẹ tó ń jẹ́ Mr Wisdom, mo lérò pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lè mọ̀. Àbúrò Olóyè Sunday Igboho ni. Mo ti sọ pé àbúrò Olóyè Sunday Igboho ni Mr Wisdom jọ kan tí ẹnìkan challenge mi pé irọ́ ni o, kò ń ṣe ọmọ ìyá rẹ o, tabalàbúrò èèyàn lèèyàn jẹ́, ìyẹn ò pọn dandan pé kájọjọ́ mọ̀ ìyá, ṣùgbọ́n àbúrò Olóyè Sunday Igboho ni. Ibi tí mo wá lọ́nbẹ̀ ni pé nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn Yorùbá Nation agitators mi tán ti fi ẹnu kó bá Olóyè Sunday Igboho, tí ọ̀rọ̀ yẹn ti di nǹkan pé tó ti di nǹkan wípé orí Facebook ti ń gbóná, orí YouTube ti ń gbóná, látàrí pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho, àwọn ọ̀rọ̀ kò bá kùngbé ó ti ń jáde. In fact, ìjọmọlúàbí Olóyè Sunday Igboho àti nǹkan tí wọ́n ṣe àti nǹkan tí wọ́n ṣe tí wọ́n ò ṣe, ó ti di nǹkan tí wọ́n ti fi ń attack Olóyè Sunday Igboho. Ìyẹn ló wá fà tí ẹ̀ńtà pè lábúrò Olóyè Sunday Igboho yìí, Mr Wisdom, tó fi wá jáde sọ̀rọ̀ láti clear Olóyè Sunday Igboho pẹ̀lú àwọn nǹkan kan, pẹ̀lú àwọn nǹkan kan pé báyìí ni o, báyìí kásá o, báyìí káwòdì o, Olóyè Sunday Igboho èèyàn dáadáa báyìí ni wọ́n o. Mr Wisdom ṣáà defend Olóyè Sunday Igboho. Ibikíbi tó Olóyè Sunday Igboho náà bá wà, tí wọ́n bá padà rírú fídíò tí Mr Wisdom ṣe yẹn, inú wọn á dùn, ọkàn wọn á dẹ̀ balẹ̀. Irúfẹ́ ìgbésẹ̀ báyìí ló yẹ kí gbogbo àwọn tí wọ́n bá láwọn lóyà sí Olóyè Sunday Igboho máa gbé. Kò ń ṣe pé kán máa bú ẹnìkan kan jọ máa búra wọn lórúkọ pé ẹ̀yin gbà fún Olóyè Sunday Igboho, àwọn ìyá wa máa rò pé Olóyè Sunday Igboho ló ń ran yín. Dìmọ́ ọbẹ̀ bá ṣe ń bú èbú, dìmọ́ ọbẹ̀ ṣe ń kó bá Olóyè Sunday Igboho, ẹni ẹlẹ́ni ò dẹ̀ bẹ̀ yín níṣẹ́ yẹn. Ó wá fẹ́ dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn tẹ́ sọ pé ẹ gbà fún Olóyè Sunday Igboho, ó ti wá fẹ́ di nǹkan tó jẹ́ pé ẹ̀yin gan lẹ fẹ́ dàbí ọ̀tá indirectly, torí pé whatever tẹ́ bá ti ṣe, orí Olóyè Sunday Igboho náà ti máa dán wò gbám. Tẹ́ bá sọ̀rọ̀ sí yàn, wọn á ló olóyè ló rán wọn. Tẹ́ bá bú ẹnìkan gbòòrò, wọn á ní olóyè ló rán wọn. Ṣùgbọ́n ẹ wo bí Mr Wisdom ṣe ṣe, tí nǹkan kan bá ti talé Olóyè Sunday Igboho tó dàbí àbùkù, tí nǹkan kan talé Olóyè Sunday Igboho tó dàbí ìwọ̀sí, Mr Wisdom máa clear ẹ̀. Ibi tí mo wá ń lọ ni pé nọ́mbà tún láwọn agitators kan náà again, wọ́n ní wọ́n tún ti ń sọ̀rọ̀ sí Mr Wisdom náà. Ǹjẹ́ kí ló náà wá tó ṣe? Wọ́n ní wọ́n sọ pé ẹnu rẹ̀ ò gba gbogbo nǹkan tó ń sọ sí àwọn agitators ọ̀hún. Ibi tí mo wá ń sọ fún yín nìyẹn pé ibi mo ti wá rò nìyẹn pé ṣé àṣàsí ni ká pe ọ̀rọ̀ Yorùbá ni àbẹ́ẹ̀dì? Mr Wisdom ló jáde tó clear Olóyè Sunday Igboho pẹ̀lú àwọn nǹkan kan tínú olóyè gan dẹ̀ dùn níbi tán bá wà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀, ẹ gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ kan látẹnu Mr Wisdom. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀. Ọlọ́gbọ́n ló wá lè yé, olóyè ló lè gẹ̀tẹ̀.
Ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀.
Orí ojú ẹ̀kọ́ ti fi gbàgede hàn, ojú ẹ̀kọ́ ti ṣejú múmu.
Nígbà ọ̀rẹ́ wa, omi ló lọ́ àkànbí tí wọ́n mọ̀, ọ̀rọ̀ ẹ̀ kọjá.
Orí Àkànbí, èmi ò ní láǹfààní láti bú ẹnìkan, àmọ́ àlàyé lájọ ṣe fúnra wa níbi tí ọ̀rọ̀ ti gbé lójú. Gbogbo ẹni tí ń láǹfààní tí léèyàn kan ní èèyàn kan ní wá gbọ́ kọ́ wá gbọ́ ohun tí mo fẹ́ ṣàlàyé.
Ọlọ́run ló fi fún ẹ, má wulẹ̀ bá díje mi mọ̀.
Ẹ máa follow program yẹn o. Ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fàyọ́ ń bẹ̀ o.
Ìrírí mi ò mọ ẹgbẹ́ kíní kan.
Ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ fàyọ. Ẹ máa bá wa bọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ.
Ẹ máa bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ariwo lásán ni wọ́n ń pa, wọn mẹ́jẹ̀ wọn ọ̀rọ̀.
Káṣí omi ló ń lò tó ṣìnà fún wa.
Ìbéèrè láwàjọ bíra wa lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí wípé àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ nù àwọn agitators rí ọ̀ríyálé kọ̀yàwó, ọ̀ríyàwó kọ̀yálé.
Méjì lèèyàn nínú ayé tá a mọ̀. Nínú kó dàbí lẹ́sìn àbí blessing.
Ọ̀ríyàwó kọ̀yálé lọ́jọ́ tí ó bá lé ilé ò tí ì rówó ọbẹ̀ máa fílẹ̀ lọ́jọ́ ọwọ́ rẹ̀ wá tẹ́tí tó gbéyàwó kejì wálé ni gbogbo ayé bá ní ìyàwó kejì lọ́dá o. Ọmọ ìyàwó ìpìlẹ̀ tó jìyà tó forí rọ́kú téèyàn kú, wọ́n sunlé rẹ̀ ná, wọ́n jìyà jìyà ayé á bá ilẹ̀ rí.
Láàánú mi ní mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn èèyàn wa, ọ̀ríyàwó kọ̀yálé, ọ̀dẹ́lẹ̀ ṣíkìnì túyẹ̀rì ètè.
Wọ́n kàkàn bí adé kí n gbọ̀ tún rí.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ níbi tó tutù bá sí ni wọ́n lọ́dún tí wọ́n fi orúkọ olóyè Mọ́jàsọ́lá gbowó. Ète gbèsè lọ́pọ̀lọpọ̀ yìí o.
Mr. Wisdom. Lọ́jọ́ ìbí alákọ̀bí wọlé wẹ́rẹ́ ìdùnnú wa. Lọ́jọ́ ènìyàn ó yọ àṣọpẹ́ fọpẹ́. Ọba ọlọ́lá tó ṣèlú lọ́jọ́ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ olórúkọ tẹ́lẹ̀, orúkọ Mọ́jàsọ́lá ni wọ́n fi mọ̀ ọ̀pọ̀lọpọ̀. Àwọn náà ní wá níbi 30,000 followers, 50,000 followers lọ́ba ní Mọ́jàsọ́lá ò máa ṣe mọ́, eléte gbèsè ni.
Àkànbí wa ẹ̀mí á ṣe púpọ̀ nínú ọ̀la ńlá omi ló ń lò. Wọ́n kàkàn bí o. Wọ́n kàkàn
Ẹ̀yin èèyàn, kiri kan tí mo fẹ́ láàyè yín níbi ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yẹn, torí pé díẹ̀ náà máa lè láǹfààní àti fún yín bẹ̀, ṣùgbọ́n máa ṣàlàyé kan tó máa fi yé yín.
Ọ̀pọ̀lọpọ̀ káàkiri ọjọ́.
Ṣe rí Àkànbí Mr Wisdom, irú àwọn ọ̀rọ̀ báyìí, ó yẹ kẹ́yìn tẹ́ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ́ láròjinlẹ̀ mọ̀ pé ẹyẹ òdèdè bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí Mr Àkànbí ń sọ yẹn, ẹni pé àwọn agitators kan náà fi ń bá wí. Wọ́n dẹ̀ ṣàdédé bá àwọn agitators kan wí. Àwọn agitators kan ló gbégbèsè kan underground tó jẹ́ pé tẹ́yìn gan bá gbọ́ ohun tí wọ́n ń sọ pẹ̀lú Mr Wisdom tó jà láti clear olóyè Sunday Igboho níbi àwọn nǹkan kan. Ṣẹ̀dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators, àwọn ò mọ̀ ju pé tí wọ́n bá fẹ́ defend, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ olóyè Sunday Igboho, wọ́n á máa bú àwọn èèyàn ni. Ṣẹ̀dẹ̀ pé tó bá ti ń búyàn, wọ́n á máa gbé àwọn èèyàn kọlu olóyè Sunday Igboho padà. Meanwhile, jẹ́jẹ́ lolóyè Sunday Igboho jókòó ẹ̀, jẹ́jẹ́ ló dìde tó jà fúnra Yorùbá. Ọlọ́run dẹ̀ ti sọ pé bó ṣe máa lọ nìyẹn, pé nínú gbogbo àwọn tọ́jọ́ wà ńbẹ̀ tí wọ́n jọ jẹ́ adarí o, Sunday Igboho ló lórúkọ, òun náà wọ́n dẹ̀ gbà mú, òun náà wọ́n dẹ̀ fìdí ẹ̀ gúnlẹ̀ pé wà níbẹ̀ yẹn náà. Bó tiẹ̀ jẹ́ pé kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nú, kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nínú pé ah, ẹni tó tún lídìí kínní yìí níjọba face. Anyway, àmọ́ rí bẹ́ẹ̀ gbà mí. Ṣùgbọ́n Àkànbí Mr Wisdom á defend olóyè Sunday Igboho pẹ̀lú ọgbọ́n àtòyé, but àwọn agitators kan wá tún ní etí Mr Wisdom sọ yẹn kò gba ẹnu ẹ̀. Meanwhile, olóyè Sunday Igboho gan dẹ̀ mọ̀ pé Mr Wisdom èèyàn tó jẹ́ àbúrò àwọn ni. Àbúrò wọn tó jẹ́ kò ń ṣe pé bóyá ẹni tí wọ́n kàn fẹ́ nu pè lábúrò wọn. Lóòótọ́ wọn lè má jọjọ́ mọ̀ yá bí àwọn kan ṣe challenge mi time kan, bet ẹni tó jábúrò olóyè Sunday Igboho ni. Ẹ jẹ́ kí n tó repeat ẹ̀ bẹ́ẹ̀ kó lè yé dáadáa.
Now, tó bá tiẹ̀ wá jẹ́ pé ọ̀rọ̀ kan bẹ o tí ò wá gba ẹnu Mr Wisdom, ǹjẹ́ dandan wá tún ní káwọn Yorùbá Nation agitators kan tó ti sọ ìyẹn di ogun mọ́ Wisdom lọ́wọ́? Ibi tí mo fi béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan nìyẹn pé ṣé wọ́n gbìràn Yorùbá ṣépè pé káṣá máa bára wa jà ṣá? Ṣé wọ́n gbìràn Yorùbá ṣépè ní wípé dandan dandan o, aṣàgbọ́dọ̀ abáṣà tirẹ̀ nìkan tó ń gbìyànjú láti jẹ́ kí nǹkan kan ó wà òkè, àwọn igun Yorùbá kan tó kóra wọn jọ, wọn á tún gbógun tí onítọ̀hún láyà? Ẹ̀yìn yẹn wà ìyẹn bẹ́ẹ̀ lápá bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ kí á dádúró lápá bẹ́ẹ̀ yẹn náà, kí wọ́n á fún yín ní eléyìí tí a máa fi parí lọ́wọ́ ìsàlẹ̀. Ìyẹn àwọn ìròyìn ńlá méjì míì tuntun wà. Wọ́n lẹ́yìn tẹ́ bá jẹ́ olólùfẹ́ eré ìdárayá, ẹ já fún yín ní ìròyìn kan tó jẹ́ pé ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ like. Wọ́n ní àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n ní wọ́n tó fakọyọ o nínú ìdíje wọn. Wọ́n sán bàǹtẹ́ ìyà fún Wolves. Òde òdùn fún àwọn ìkookò tá a mọ̀ sí Wolves torí wọ́n rí ẹran pajẹ. Man U, wọ́n ní wọ́n tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ báṣabàṣa. Bákan náà, ìròyìn mìíràn tó sọ pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n ní wọ́n kọ̀ láti jẹ́ kí Awoniyi kó bá wọn lójú jẹ́ mọ́lé. Wọ́n ní wọ́n tiraka láti gbá draw pẹ̀lú Nottingham Forest. Ọpẹ́lọpẹ́ àwẹ̀ àti àdúà Táíwò Awoniyi, kò bá fi nánkàlẹ̀ Ìlọrin, kò bá fi ba ojú àwọn Chelsea jẹ́ ni. Ìròyìn mìíràn tó yẹ pé kò dùn mọ́ nínú, ṣùgbọ́n a ní láti kà sí yín létí nítorí pé bó ṣe ṣẹlẹ̀, ó jẹ́ nǹkan tí kò dùn mọ́ nínú. Wọ́n lẹ́nìkan bẹ tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà, Mukaila Adédìgbà. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní bàbá yìí, wọ́n ní ó ti jáde láyé o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá rè tó sọ pé ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún, òun ni ariwo ẹkún tó sọ ní agboolé eré tíátà Yorùbá látàrí pé ẹnìkan tó jẹ́ gbajúmọ̀ òṣèrékùnrin Mukaila Adédìgbà ní òun náà jẹ́ Ọlọ́run nípè o. Kúnlé Afod, nínú àwọn àtẹ̀jáde kan tó fi sórí Instagram rẹ̀ ló ti kéde ikú àgbà òṣèré náà. Kúnlé Afod nínú àtẹ̀jáde náà ní amú omi ìmọ̀ kan ló tún ti fọ́ yìí o. Àmù ẹ̀ yẹn mọ̀ sí dáadáa, àmú omi ìmọ̀ kan ló tún ti fọ́ yìí o lágboolé eré tíátà, tó sì gbà ní àdúrà pé kí Ọlọ́run kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Bákan náà ló ní àwọn yóò ṣe àfẹ́kù Adédìgbà àti pé ikú àgbà òṣèré náà ó da omi tútù sí òun lọ́kàn. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n kò sí bí a ṣe níkà sí yín létí. Ẹ̀yin èèyàn wa, àwọn èèyàn tí wọ́n dé láti orílẹ̀-èdè Sudan, lára wọn kan wà tí wọ́n bá àwọn BBC Yorùbá sọ̀rọ̀. Túwó òun ni mo kọ́kọ́ jẹ lẹ́yìn tí ogun lé mi dé láti orílẹ̀-èdè Sudan. Quadri Hamzat kọ́ ló sọ bẹ́ẹ̀, Fatima Sanusi Musa òun ló sọ bẹ́ẹ̀. Fatima Sanusi Musa, ẹni tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ fásitì àpapọ̀ ilẹ̀ adúláwọ̀ tó wà ní orílẹ̀-èdè Sudan, ó sọ ìrírí rẹ̀ fún iléeṣẹ́ BBC lẹ́yìn tó padà dé sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ nílùú Kano lọ́jọ́ Ajé. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà ní ìpele kẹrin ní fásitì náà, ó wà lára àwọn akẹ́kọ̀ọ́ tíjọba gbé kúrò lórílẹ̀‐èdè Sudan lọ sí Egypt kí wọ́n tó dé sí orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí ogun bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Sudan. Omijé bọ́ lójú mi nígbà tí mo rí àwọn mọ̀lẹ́bí nítorí nǹkan tí mo rí ó yà mí lẹ́nu. Wọ́n ló bá àwọn lẹ́rù pa àwọn dúpẹ́ pé òun ò tiẹ̀ kú sí orílẹ̀‐èdè Sudan, kí ni àwọn ò bá máa wí báyìí? Ó ní kété tí àwọn dé sí ilé ni òun kọ́kọ́ béèrè fún oúnjẹ tí òun nífẹ̀ẹ́ sí jùlọ, tí òun sì ti ṣàfẹ́rí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Túwó ni mo kọ́kọ́ jẹ bí mo ṣe dé, túwó ni mo kọ́kọ́ béèrè ní Nàìjíríà nítorí mo ṣàfẹ́rí ẹ̀ gidi gan. Fatima ní òun kò fẹ́ padà nítorí ọdún kan ló kù fún òun láti parí ẹ̀kọ́ rẹ̀. Ní báyìí, pípadà sí Sudan kò sí ọ̀nà kankan, kò sí ní ọkàn mi rárá, àyàfi tí gbogbo nǹkan tó bá wálẹ̀ pátápátá. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ó pọ̀ nínú ẹ̀, ṣùgbọ́n lábala ìròyìn wa fún tàsìkò yìí, apábi láti dádúró. Ẹjá tó pàdé ní abala kejì. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ẹ̀ fọkàn bá wa lọ, tẹ́ ẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH.
TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.